Yes sir.
Àfààní.
Inshallah, àfáà ni mí.
Àfààní.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ń dáwọn èèyàn lóhùn.
Tọ́pọ̀.
Àfọ̀n jálàbí.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe o. Ẹ̀dùn, ṣé ẹ̀yin gangan lẹ bí Kàbírù, àbí bọ́yọ̀ ọmọ àbúrò yín, àbí bọ́yọ̀ bàbá ẹ̀ kú wọn á fi ọ̀dọ̀ yín pé ọmọ gbọ́dọ̀ yín, àbí tọ́kéwú?
Kì í sọmọ kéwù, èmi gangan mo bí.
Ẹ̀yin lẹ bí Kàbírù?
Kódà kì í sọmọ araba tán, èmi mo bí fún ara mi.
Ó mọ̀ ṣe o.
Ẹ dákun, sí kò sí.
Ọ wà. Ẹ̀dùn, ṣé ẹ mọ Kàbírù? Ó súnmọ́ yín dáadáa.
Àná mo bíbí inú mi ni ẹni sọ súnmọ́ mi dáadáa, èmi mo bí. Ọkàn jẹ́ pé ó lágídí díẹ̀ díẹ̀ báyìí ni. Bẹ́ẹ̀ ni.
Àfa.
Naam.
Ọmọ tí ń jalè ń sọ pé lágídí díẹ̀.
Àwùsù billahi minash shaitani rajim.
Ẹ má ti fàwùsù sí ọmọ tẹ pé kò sí ẹgbẹ́ ìyá rẹ̀ ó lè kọnu sí lẹ́nu ló lágídí díẹ̀.
Allahu akbar.
Ṣé ẹ mọ̀ pé mo tí àbẹ́ mọ̀?
Ní Kàbírù. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Àfà. Gbogbo dẹ́ ń gbé kọ́ Ọlọ́run lọ́rùn ẹ̀ yọkù. Kò sí ní ta lè pe ọmọ yín wé ju ká pẹ̀ ń representative èṣù lórí èpè lọ.
Àwùsù billahi minash shaitani rajim.
Àwùjọ nìkan kan kọ́.
Ní Kàbírù.
Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ̀dùn, ṣé ó lágẹ̀ẹ́ tiẹ̀ lọ́tọ̀ nù lé ni?
Akẹ́kọ̀ọ́ làjọ ló mọ́ṣáláṣí.
Torí wọn ọmọ tí bá ń ṣe nǹkan bá tí àáfà bá ń sọ pé àwọn ọmọ kọ́ bá ti pé ń rọtí tiẹ̀ nú àgè ńlé.
Àwùsù billahi.
Ó sì bá yín kíjẹ̀ mọ́.
Àjọ ń kíjẹ mọ́ papọ̀ ni. Ẹ mọ̀ pé ọmọ máa ń ṣe nǹkan mi ń ta tí ò ní gbé wọlé.
Gbèrú eré kọ́ bí tọ́mọ yín ṣe kọ́, ẹ mọ̀ pé ìbànújẹ́ ńlá ló jẹ́ kó wá jẹ́ pé ara àwọn ẹni Ọlọ́run lọmọ tí ọmọ banú ayé jẹ́ inú ẹ̀ ló ti wá.
Allahu akbar. Allahu akbar.
Ọmọ yín sọ ọmọ téèyàn fi tọrọ o.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Àfà gbogbo bẹ́ẹ̀ ṣe ń sàdá yẹn, ó ṣe ló ń dùn mí.
Ẹ má jẹ́ ó dùn yín tí mo sọ ni pé ìkan ṣoṣo lọ́lọ́run kò pé méjì.
Mo ní sọ pé ń gbọ́, mo gbọ́. Ẹ bá fà ní àfà tẹ pé a mọ̀ pé torí èèyàn bá burú tó bá dọ́dọ̀ àfà, orí rẹ̀ ó dá padà ni. Ó ṣe jẹ́ pé lórí yín lórí ibú ó ti jáde.
A'udhu billahi minash shaitani rajim.
Owó náà fi kọ́ lọ́rùn lọ́rùn, ẹ má fi kọ́ lọ́rùn lọ́rùn. Ọmọ yẹn èso ọmọ gidi, kì í sọ ọmọ tí wọ́n fi tọrọ ọmọ. Ọ̀dọ̀ àfa àbọ̀fẹ́ bí kinní kan. Ẹ wojú mi bẹ́ẹ̀ ṣe ń wò mí, láàrin mi àti yín dálẹ́ rò kó lè jágbà.
Èmi ò lè máa gbá nígbà àwọn ọmọ ojú orí yín.
Ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Sẹ́wọ̀n pé bọ́mọ ọdún 13 bá ti pèrè láàfà, yóò wà gbọ́dá, bá ti ń kó nǹkan kan yóò máa wúwo, yóò máa síbi bàbá àfa, bàbá àfa. Ẹ̀wọ̀n kan bá ti kàwé, gbogbo nǹkan rẹ̀ yóò máa ṣe tó yóò máa dàbí pé yóò kéré sí, yóò kéré sí lójú àwọn ẹni agbántara mi. Kí irú ọmọ yín lè máa wojú mi kó sì máa bú mi. Ṣé ń wà máa wò pé tó ń bú wa bẹ́ẹ̀ lé ni?
Ẹ̀ ń tà wí ni o, ara tá à ń sọ rèé o. Ìyá Kàbírù, ìyá Kàbírù sọ̀rọ̀ ayé lóde báyìí.
Ìyá nǹkan.
Ìyá ẹ̀ ti lọ tipẹ́, ó ti lóyún fùfú títà sóhun, ó ti kú òun lé tipẹ́.
Ó ní kí n sùn.
Fùfú ní ta, fùfú ìyá rẹ̀ ń ta.
Fùfú.
Ẹ̀yìn.
Táwọn máa kí ọmọ máa kiri.
Bẹ́ẹ̀ ni.
Ṣé gáàsì wọn fi ń ṣe ni? Iná igi. Ẹ jẹ́ kí èyí ò ní ìyá ẹ wá ló ní fùfú sùn. Ṣé ẹ há wọn ni?
Kì í ṣẹlẹ̀ à.
Ní wọ́n á ṣe fùfú.
Bẹ́ẹ̀ ni
Ẹgbẹ́ bẹ́ẹ̀ ti ń gbélé náà báyìí lẹ́ran tí ẹ náà sún kì. Tára wọn ó gbóná dalẹ́ ńgbọ́ bá tún dòru náà yóò tún àgbóná náà ńgbọ́ bá dẹ́dọ̀ tì yín náà.
Allah akbar.
Ńgbọ́ bá tún bẹ̀rẹ̀ fùfú mi lọ́dọ̀ wọn.
Allah akbar. Allah akbar.
Ẹ wá lẹ́ni lẹ́ni ò ní lọ, ẹ wá wo tẹ dálẹ̀ lé ayé.
Jalla jalalu jalla.
Gbogbo ohun tẹ̀ ń fà nù bẹ́ẹ̀ tí ń sọ nǹkan ló lè máa bọ́ náà. Èwo jẹ́ lajàlá lónú tó à ń sọ fún yín. Ẹ ọmọ tẹ́ ẹ pè sí wáyé lé ayé ẹni ń da ayé láàmú. Ẹ dún ẹ máa ṣe wáàsí nígbà wẹ̀ o.
Kódà mò ń ṣe nínú rédíò.
Kí ló sọ fún àyàn?
Mo máa ń sọ̀rọ̀ lọ́nà ni.
Ẹ sì sọ fún tiyín. Mo ti mọ bí ọ̀rọ̀ ti wọ́ wá.
Níbo ni o?
Iṣẹ́ wo lẹ́yìn tí gangan yàtọ̀ fún iṣẹ́ jálàbí?
Àfáà ni mí, ìní kankan mí lẹ́yìn àfáà.
Àfà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tẹ́ bá ti ń pèrún lẹ́ ń gba sálárì ni?
Ẹ wo ẹ píríncípù kò lè yé yín.
Ẹ wò, ẹ wò, ìyá rẹ̀ ti kú lọ́dọ̀ yín.
Ó ti lọ, ìyá Kàbírù ti lọ, obìnrin ló sì nílé.
Lónìí
Obìnrin ló nílé.
Mo lè yí lọ.
Bọ́mọ bá dáńtà wọn ní ìyá rẹ̀ kọ́ ẹ kí ìyá rẹ̀, ìyá rẹ̀ gbìyànjú.
Ṣé bí ọba á dáńtà ń kọ́ ta láàkì?
Ìyá náà ni.
Ìyá ẹ̀kọ́. Bàbá ẹ̀ lọ́ fà á.
Allah akbar.
Ṣé ẹ ráwọn onímọ̀?
Allah akbar.
Àwọn tó yẹ ayé yíyé àti àwọn tí ń da ayé rú, wọ́n jẹ́ òye wa pé 60% ọmọ tó ń hùwà jàgídíjàgan lé ayé, breaking home wọ́n ti wá. Bí kí ìyá ó ti lọ, kí bàbá ó kọ́ kí nílẹ̀. Ah, iṣẹ́ àkọ́kọ́ tó lọ́n gbé ní yín lọ́lẹ̀ ṣe yìí o.
Allah akbar. Allah.
Wọ́n gbọ́dọ̀ jó di ara yín ní ọmọ bàwọn èèyàn nínú jẹ́ láàárín ìlú. Ah, bí mi bá ti fẹ́ bá ọgbọ́n tó bá bá nǹkan mi bẹ́ẹ̀, ẹ máa bá yàn lọ́kàn jẹ́ fa.
La ilaha illallah.
Torí tó jẹ́ máa bá yín sọ tí mò ń bá yín sọ ni pé ìdílé tèmi náà ti wá, ẹ̀sìn mùsùlùmí náà ni. Ọlọ́run yọ yín dé ìtàlùkù yín balẹ̀ wọ̀ wá o. Nítorí jẹ́ máa sẹ́nu kù fún yín ni pé background tèmi náà mùsùlùmí ni, àmọ́ kò sí staff ń bẹ̀ àṣà ànírun tẹ́yìn produce lọ́dọ̀ yín lọ́dọ̀ tí a.